Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
Yorùbá Nation.
No going back.
A dúpẹ́ lọ́wọ́ bàbá wa Kóìkì fún bí ẹ ṣe fi flag ránṣẹ́ sí wa. Àwa ni ọmọ ẹgbẹ́ Yorùbá Nation ti Kájọlà Ìjẹ̀ṣà along Iléṣà and Òṣogbo Road. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Yorùbá ò ní bàjẹ́ o.
Àmín.
Ilẹ̀ Oòduà ò ní bàjẹ́ o.
Àṣẹ wà.
Gbogbo àwọn ọ̀dàlẹ̀ tó wà nílẹ̀ Oòduà, alálẹ̀ ilẹ̀ Oòduà ó bá wọn mú wọn. A tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa
General látọ̀wọ̀.
Lógun ọ̀fẹ́, Honourable bàbá wa Sunday Ìgbòho.
Òòṣà.
Òòṣà ńlá. A dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ bàbá wa Akíntóyè, bàbá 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 Yorùbá kò ní bàjẹ́ o.
Àti gbogbo àwọn àgbààgbà.
Ọ̀yá ọ̀yá ọ̀yá, bá wa tú, bá wa tú, bá wa tú.
Ẹ Clara, mo kí ọ kí ọ.
Yorùbá Nation, no going back. Bá a ṣe takun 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 takun. Nigeria, we don tire of Nigeria.
Àdéńtáyà o. Kọ́lọ́mọ kọ́lọ́mọ jà lókù àdéńtáyà o.
Ó ti zẹ̀ sáàsù.
Kọ́lá ni wọ́n bàjẹ́.
Àrí sticker, àrí sticker mélòó?
Ìyá àgbà.
Má sọ̀rọ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀, má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15 sticker la rí. Ẹ bá máa flag. One flag, one, two, three, four, five, six, seven, eight, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18. A rí 18 flag.
19.
Ó ṣe 19 flag.
19.
Ẹ ṣé púpọ̀ o.
19 flag làdí. Ẹ ṣé púpọ̀. Yorùbá Nation ò ní bàjẹ́ o. A máa tẹ̀síwájú o. Lọ́la láúlà.
Wàlá kwata ilá bìlá yàsí.